Of course, ọmọ Ìkirè ni mí, dòdò làwọn baba ńlá bàbá mi ń ṣe. Lóòótọ́ ni pé ọmọ Ìkirè ni mí, wọ́n máa kì wá báyìí pé ọmọ ẹ̀wú níwìnrìn, ọmọ adálẹ̀ gbéwúrà, àwọ̀ ọmọ adálẹ̀ gbinṣu gángan, ọmọ ẹ̀wú filé hàn mí fọ̀nà hàn mí, ṣùgbọ́n tẹ́wọ́ jẹ́ fàbùjá lè kiri ọmọ ẹnikẹ́ni. Of course, I'm from Ikire, the deputy minority leader of the Senate. Ìkirè ló ti wá. Yes, of course, Ìkirè ni mí, dòdò ló ń jẹ wá. Ìkirè ni mí, àwọn obìnrin wa mọ́ nífẹ̀ẹ́ ọkùnrin. Ìkirè ni mí tọkàntọkàn, ìlú wa ni wọ́n ti náwó dòdò sí lábẹ́ bíríìjì. Dòdò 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 kírè, ẹ̀rà dòdò wọ́n béèrè o. Ìkirè ni mí lóòótọ́, ṣùgbọ́n àwọn ọkùnrin wa mọ́ mèrè ṣe. Ìkirè ni mí, àwọn obìnrin wa mọ́ rẹwà bí egbin ni. Ìkirè ni mí, ó jẹ́ gbìyànjú lónìí kó o nìkan lọ́rẹ̀ẹ́ nínú wa, nítorí pé adùn bá rìn má tòṣì ni wá. Of course, I'm from Ìkirè. Ẹ jẹ́ n kọrin ìlú wa fún yín. Ọmọ lábẹ́rìnjọ́, ọmọ lábẹ́rìnjọ́ o, òrìṣà Ìkirè á gbè wá o, ọmọ lábẹ́rìnjọ́.